Lóòótọ́, ẹ̀tọ́ ará ìlú ni láti fẹ̀hónú hàn pàápàá nígbà tí ìnira, ìṣẹ́, ìyà àti ebi bá pọ̀ ní ìlú tí ìjọba ò sì wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá tàbí yanjú ọ̀rọ̀ tó wà ńlẹ̀ ọ̀hún. Èyí ló mú kí àwọn ọ̀dọ́ tú jáde jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà láti lọ fẹ̀hónú hàn léyìí tó ti bẹ̀rẹ̀ lọ́jọ́ 1 oṣù kẹjọ. Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé ẹ̀mí àwọn ọ̀dọ́ ti sùn nínú ìṣẹ̀lẹ̀ náà, ìyẹn nínú ìfẹ̀hónúhàn náà, léyìí tó jẹ́ wípé ó jẹ́ ohun ìbànújẹ́ àti àárẹ̀ ọkàn fún àwọn tí wọ́n jẹ́ ọ̀dọ́ akẹgbẹ́ wọn àti àwọn òbí, látàrí bí àwọn tí ó jẹ́ ògo ọjọ́ ọ̀la tí wọ́n jẹ́ ohùn ará ìlú ṣe di ẹni àgbégbìn bí èbù iṣu. Èyí ló fà á tí ìkànnì Yorùbá Gidi TV ṣe mú ìròyìn nípa ọmọdékùnrin kan èyí tó jẹ́ ó ń tiraka láti rí wípé awọ́ kájú ìlú fún òun àti àwọn mọ̀lẹ́bí ẹ̀, tó sì ti kẹ́kọ̀ọ́ jáde, tó ní ìrètí wípé láìpẹ́ láì jìnnà òun yóò bẹ̀rẹ̀ iṣẹ́ láti fi gbọn ìṣẹ́ nù lára mọ̀lẹ́bí òun, ṣùgbọ́n tí wọ́n dá ẹ̀mí rẹ̀ légbodò níbi ìfẹ̀hónúhàn èyí tó wáyé ní ìpínlẹ̀ Kánò látàrí bí àwọn ọlọ́pàá ṣe yìnbọn pa ọmọ náà. Ìfẹ̀hónúhàn tó lòdì sí ìnira àti ebi ní Nàìjíríà tó bẹ̀rẹ̀ ní ọjọ́ 1 oṣù kẹjọ òun mà ló ti ṣe bẹ́ẹ̀ gba ẹ̀mí àwọn èèyàn kan, tí ọ̀kan nínú wọn sì jẹ́ Usman Ismail Mohammed, ẹni ọdún 21. Ìyá rẹ̀ ló tẹnumọ́ pé kó darapọ̀ mọ́ òun fún ìwọ́de tó wáyé ní ìpínlẹ̀ Kánò ní ìwọ̀-oòrùn àríwá Nàìjíríà, ṣùgbọ́n àṣìta ìbọn ṣekú pa á lọ́jọ́ náà. Ìdílé yìí ló jẹ́ wípé níṣe ni wọ́n ń tiraka láti gbé ìgbé ayé tó rọrùn. Gẹ́gẹ́ bí ọmọkùnrin àkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ ojúṣe wà lọ́rùn Usman, èyí tó pẹ̀lú àwọn ìyàwó mẹ́ta tí bàbá rẹ̀, ẹni tó jẹ́ alága káńsù ìjọba ìbílẹ̀, fẹ́ sílé. Bí ó tilẹ̀ jẹ́ wípé Usman ní èrò láti darapọ̀ mọ́ àwọn olùfẹ̀hónúhàn nígbà tí ìyá rẹ̀ kúrò nílé láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun, kò tíì ṣetán, ṣùgbọ́n tí ìyá rẹ̀ pè é lórí fóònù nítorí ìfẹ̀hónúhàn àtakò yìí ní ọ̀nà kan ṣoṣo láti ṣe àfihàn ìfẹ̀hónúhàn ohun tó ń bà wọ́n nínú jẹ́ láti kópa nínú ìwọ́de náà. Ìyá náà, nígbà tí ó ń sunkún tó sì ń gbé ara ṣánlẹ̀, sọ wípé òun ni òun pe ọmọ òun wá síbi ìwọ́de. Ó ní ṣùgbọ́n ohun tí òun ò mọ̀ ni wípé àṣé níṣe lòun pè é láti wá pàdé ikú rẹ̀. Mariam, ìyá olóògbé náà, sọ fáwọn oníròyìn pé láti rí i dájú pé ó fi ilé sílẹ̀ láti wá darapọ̀ mọ́ òun níbi ìwọ́de náà níṣe lòun pè é ṣáájú ọjọ́ náà. Ó ní ọmọkùnrin náà mú ọ̀kan nínú bàtà rẹ̀ jáde, ṣòkòtò aláwọ̀ búlúù kan àti ẹ̀wù funfun kan ní ìgbáradì fún ìwọ́de náà. Ó sọ, ó ní lọ́jọ́ tí wọ́n ń fẹ̀hónú hàn, ó ní níṣe ni àwọn darapọ̀ mọ́ ẹgbẹ́ tí wọ́n lọ sílé ìjọba ìpínlẹ̀ Kánò. Níbẹ̀ ni wọ́n ti ń retí láti sọ ẹ̀dùn ọkàn wọn fún gómìnà ìpínlẹ̀ náà tàbí ẹnikẹ́ni tí yóò jáde láti gbọ́rọ̀ ẹnu wọn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, kò pẹ́ tí wọ́n ṣí ilé gómìnà tí wọ́n dúró síta ilé ìjọba pẹ̀lú àwọn yòókù làwọn ọlọ́pàá ṣínà bolẹ̀ tí wọ́n sì bẹ̀rẹ̀ sí máa yin afẹ́fẹ́ tajútajú. Ìgbà ìkẹyìn rèé tí òun rí Usman. Èéfín tí ó wà nínú gáàsì tajútajú ti gba gbogbo ojú ọjọ́, léyìí tó mú kí wọ́n má ní àǹfààní láti ríra wọn. Ìyá ọmọ náà sọ pé ẹ̀rù bà òun, nítorí náà òun sá lọ. Mariam sọ pé òun ní láti gun ọ̀kadà lọ sí ilé ṣáájú kí ìròyìn èyí tó túfọ̀ ọmọ òun pé ó ti jáde láyé tó kan òun lára. Ó ṣàlàyé pé láti ìgbà tí ìbọn yínyìn náà ti ṣẹlẹ̀, ìrora wà nínú ọkàn òun àti pé ó jẹ́ ohun tó bà òun lọ́kàn jẹ́ tí òun sì ní ọgbẹ́ ọkàn títí di àkókò yìí. Ó ṣàlàyé pé nínú ọ̀rọ̀ ìkẹyìn òun pẹ̀lú Usman ṣáájú ìṣẹ̀lẹ̀ náà, ó sọ fún òun nípa bí ìgbésí ayé ṣe le fún ẹbí àti bí ó ṣe lọ fún ọjọ́ 4 láì jẹ oúnjẹ kankan. Ó ní ọmọ náà fi dá òun lójú pé gbogbo àwọn ìdojúkọ tí àwọn kojú yìí yóò dohun àtijọ́ láìpẹ́ ní kété tí òun bá di òṣìṣẹ́ ìlera. Mariam, ìyá ọmọ náà, òun ló ń sọ gbogbo èyí nígbà tó ń rántí àwọn ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu Usman ṣáájú kí ọlọ́jọ́ tó mú lọ. Usman ti kọ́ ẹ̀kọ́ fún ìwé ẹ̀rí nọ́ọ̀sì nílé ẹ̀kọ́ àwọn nọ́ọ̀sì, ṣùgbọ́n tí kò tíì rí iṣẹ́ ní ẹ̀ka ètò ìlera. Ìyá rẹ̀ sọ wípé Ó ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀gbọ́n rẹ̀ tó ń ta àwọn aṣọ ní ọjà ni. Ó ní ọdún 2 ni ọmọ náà ti ń ṣiṣẹ́ pẹ̀lú àbúrò ìyá rẹ̀. Usman sì ń gba owó oṣù tó jẹ́ ẹgbẹ̀rún lọ́nà 45 náírà, tí ìdajì owó yìí sì máa ń lọ fún ìpèsè oúnjẹ fún ẹbí. Gẹ́gẹ́ bí ọmọ náà ṣe máa ń ṣe, ó ní gbogbo ìgbà tó bá ti gbowó oṣù yìí ló máa dá owó náà sí méjì, tó máa kó apá kan sílẹ̀ fún ìyá rẹ̀ àti àwọn àbúrò rẹ̀ láti fi ra oúnjẹ sílé. Nínú owó náà ni yóò tún san owó ilé ẹ̀kọ́ àwọn àbúrò rẹ̀. Ó ní ọjọ́ Wednesday, ọjọ́ tí ìwọ́de náà ó ní ọjọ́ Wednesday tó kù ọ̀la kí ìwọ́de náà bẹ̀rẹ̀ ni ó gba owó oṣù rẹ̀. Ó ní níbẹ̀ gan-an ló ti yọjú díẹ̀ nínú gbèsè tí ẹbí náà jẹ láti lè bọ́ nínú àjàgà gbèsè, tí wọ́n tún wá nǹkan jíjẹ rà nínú owó náà. Ó ní owó yòókù tó jẹ́ owó oṣù ọmọ náà wà ní àpò rẹ̀ nígbà tí ìbọn náà bá a, ṣùgbọ́n nígbà tí wọ́n gbé òkú rẹ̀ wá, gbogbo owó ọ̀hún ni ó ti pòórá. Ó ní ó ṣeni láàánú, nígbà tí wọ́n yẹ ara ọmọ náà wò, ọ̀nà méjì ni ìbọn ti bá a, ẹ̀yìn rẹ̀ àti èjìká rẹ̀. Ìyá ọmọ náà, nígbà tó ń fi ìnira àti ìtara sọ̀rọ̀, sọ wípé ikú ọ̀dọ́mọdékùnrin náà yóò jẹ́ àléébù láéláé ní ọkàn rẹ̀ àti wípé àwọn fẹ́ ìdájọ́ òdodo láti ọ̀dọ̀ ìjọba. Ní ọjọ́ Àìkú ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu, nínú ọ̀rọ̀ lórí tẹlifíṣàn, ní òtítọ́ ni pé ìpàdánù ẹ̀mí wáyé ní oríṣiríṣi lórílẹ̀-èdè yìí lẹ́yìn àwọn ìwọ́de náà, ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ṣiyèméjì láti jẹ́wọ́ ìpàdánù àwọn ẹ̀mí, pàápàá èyí tí ọta ìbọn wọn ṣekú pa. Àwọn mọ̀lẹ́bí ọmọdékùnrin náà ni wọ́n wà nínú ẹkún báyìí látàrí bí wọ́n ṣe pàdánù ògo ọjọ́ ọ̀la lórí wípé ó jáde síta láti lọ́ọ́ fi ẹ̀hónú hàn lórí ipò tí ò bára rẹ̀ tí ìjọba orílẹ̀-èdè yìí fi àwọn ará ìlú sí.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule. Èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.